Sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó padà wá sí ìmúṣẹ pé so fúdìí èyí, àrólé, jọ̀ọ́ bá wa pariwo fídíò yìí síta. Ẹ̀ ó tiẹ̀ wá sí ìmúṣẹ o, kò wá sí ìmúṣẹ o, ẹ̀ bá wa pariwo ẹ̀ síta kí àwọn èèyàn wa tó bá ń bẹ ní ilẹ̀ Ìgbò, ẹ jẹ́ n gbé fídíò yẹn wọlé, pé àwọn èèyàn wa tó bá ń bẹ ní ilẹ̀ Ìgbò kí wọ́n máa bọ̀ wá sílé. So fídíò yẹn, ẹ jẹ́ wò ó, ṣé mo ti gbé wọlé síbí? Mo fẹ́ play fídíò yẹn fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tí ẹ ń bẹ ní ilẹ̀ Ìgbò. Ẹ yà fídíò yẹn lélẹ̀, jẹ́ n gbé wọlé. So nígbà tó yí arákùnrin dẹ̀ ṣàlàyé, tó ṣàlàyé ọ̀rọ̀ yìí, èmi náà wá rántí àwọn information tèmi náà ti gbà lórí pé kí àwọn èèyàn wa kí wọ́n máa bọ̀ wálé, láwọn tó wà ní ilẹ̀ Ìgbò, pé kí wọ́n máa bọ̀ wálé. Èmi náà wá rántí pé mo ti ṣe ètò yìí kó tẹ̀ tó di pé pásítọ̀ yìí ó sọ ọ̀rọ̀ tó sọ yìí jáde. Lèmi náà alára tí mo ti gba àwọn gbogbo nǹkan tó ń lọ lókìgbé ńgbà yẹn, táwọn terrorist yẹn, mi lè pè wọ́n náà ní terrorist ṣá, because wọ́n ìjàngbara ni wọ́n ń jà, but ẹ̀sùn terrorist ni wọ́n fi kàn wọ́n. Àwọn Gentle de Yahoo, àwọn guys wọ̀nyẹn bẹ́yẹn. So nígbà tí wàhálà yẹn tó lágbára gan gbà yẹn, tó yẹ pé wọ́n pa everybody ni wọ́n ń ṣe léṣe, so láti pariwo ńgbà yẹn pé kán máa bọ̀ ńlé. So but eléyìí tí wòlíì yìí tó wá fi ẹnu sọ, mo wá rántí pé ó dà, ó dà, èmi náà tún mi ní ṣe gẹ́gẹ́ bí ẹni tó send ẹ̀ sí mi, ìyá tó send ẹ̀ sí mi, gẹ́gẹ́ bó ṣe send ẹ̀ sí mi, a ò ní fi ẹnu parẹ́, á gbé jáde náà láti pé kí àwọn èèyàn wa náà kí wọ́n tún fetí gbọ́. Ó ìwà ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀ bẹ̀, kọ́kọ́ ṣáà gbọ́ kí wọ́n lè mọ̀ pé tó bá jẹ́ pé gbogbo nǹkan tó bá ní, because ogun yẹn ń bọ̀, kò eléyìí tá a kàn ṣì ń jà yìí tó ń ja Yorùbá ń sìn, eléyìí tó lágbára ẹ̀ ló ń ja Yorùbá o, tó ní agbára gidi ló ń ja Yorùbá o. Wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n ń lé àwọn èèyàn wa kúrò, wọ́n pa àwọn èèyàn wa, wọ́n kidnap. Ogun gidi, ogun ńlá gidi ló ń ja Yorùbá tó yẹ. Ó yẹ kí Yorùbá gan ká ti bẹ̀rẹ̀ wọ̀, kí ogun ti máa ṣẹlẹ̀ lọ́tùn lósì, gbogbo Fúlàní ká ti máa lé wọn léré nílẹ̀ wa. Ṣùgbọ́n àwọn àgbààgbà wa fọwọ́ lẹ́rán. Àwọn tó yẹ kí àwọn ọ̀dọ́ kan gbọ́ràn sí lẹ́nu pé yá, ẹ dìde, kan dẹ̀ dìde, gbogbo wọn silent. Wọ́n tó ń sọ fáwọn olórí ọ̀dọ́ gan, wọ́n máa sọ fáwọn èèyàn ẹ kán sì ṣe sùúrù o, sọ fáwọn èèyàn ẹ kán sì ṣe sùúrù o. Ó ti yé ẹ̀hẹ̀n. Ogun gidi ló ń jà ní ilẹ̀ Yorùbá báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ filẹ̀kẹ̀ sídìí Tinubu, gbogbo yín ọ̀hún ló yẹ kẹ́ ẹ dìde ń sìn, kẹ́ ẹ lọ bá Tinubu pé ìlẹ̀kẹ̀ tó fi sí díẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní jádànù, Fúlàní ti ń pa àwọn èèyàn. Ṣùgbọ́n àwọn àgbààgbà wa wọ́n ṣe fẹ́ wọn lẹ́rán. Sọ fúdí èyí, ẹ̀yin ọmọ aládé tẹ́ bá kù, ẹ jọ̀wọ́, ẹ máa dira o, ẹ máa dira o. Ogun tó wà ńlẹ̀ yìí, everybody ló máa ká mọ́lé o. Kó má bàa ká wa mọ́lé la ṣe ń pariwo pé ká ẹ dìde, kí gbogbo wa fọ́n sí títì, ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo. Now, ẹ jẹ́ n play fídíò yìí fún àǹfààní ẹ̀yin èèyàn wa tí ẹ ń bẹ ní ilẹ̀ Ìgbò. Ẹ arákùnrin yìí ó lóun rí iná, òun dẹ̀ rí nǹkan tóun rí pé kí ẹ máa bọ̀ wálé. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin sọ. Bí ọjọ́ bíi méjì mẹ́ta náà ti send fídíò yìí sí mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tí ipá àti agbára ń bẹ níkàáwọ́ rẹ̀, tí sì máa ń fi àṣírí hàn gbogbo ẹ̀dá. A ti wà ní òru báyìí lọ́dọ̀ tiwa. A wà ní aago 1 òru ó lé 33 minutes tí mò ń sọ̀rọ̀ yìí. A ti bọ́ sí òru Wednesday, tá a pè ní on the 22 October 2025 ni mò ń sọ̀rọ̀ yìí. Mo ń sùn, amúmi rí ìran ńlá kan lójú àlá mi. Ẹ bá mi share fídíò yìí kó kan gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ilẹ̀ Yíbò, ní ìlú ilẹ̀ Yíbò, níbi tí wọ́n ti ń sọ èdè Yíbò, tó jẹ́ pé àwọn ni wọ́n níbẹ̀ tí wọ́n tẹ̀bẹ̀ dó. Ẹ gbàdúrà dáadáa, ẹ pín fídíò yìí débẹ̀ kẹ́ fi save life. Ìwọ tó dẹ̀ ń share rẹ̀ lórúkọ Olúwa, o ò ní rí dààmú, ò ní rí wàhálà, o ò ní sọmọ nù. Ogun kéré ó tóbi kò ní yáwájú ẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí o. Mo rí wípé ogun ṣẹlẹ̀ ní ilẹ̀ Yíbò, àgbàrá ẹ̀jẹ̀ pọ̀, ọlọ́mọ ò lè mọ́mọ, ọlọ́kọ ò lè mọ́kọ, aláya ò lè mú aya rẹ̀ dání. Ó di wípé oníkálukú dorí ara rẹ̀. Mo rí pé wọ́n sunlé tó pọ̀, àgbàrá ẹ̀jẹ̀ pọ̀ lójú títì. Mo béèrè pé kí ni ìtumọ̀ yìí?
Olúwa ń sọ fún mi lójú àlá kí n farabalẹ̀ kí n wò ó dáadáa. Mo rí i wípé àwọn tó jẹ́ elédè Yorùbá àti àwọn tí kì í tún ṣe elédè Yorùbá, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń sá kíjokíjo, wọ́n ń sáré ká, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà, oníkálukú ń sáré láti du ẹ̀mí ara rẹ̀. Ẹ gbàdúrà ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Ìgbò. Mo rí wípé lójú ìran yẹn wọ́n ń pariwo wípé Nnamdi Kanu kú. Mo rí pé ogun bẹ́ẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀. Ẹ gbàdúrà dáadáa gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Ìgbò. Yàrá náà ká dí aradu ní kàtàhílìmì sẹ̀lí aláwù rọ́bìjàlí aláwù kọ́bàtà ní yàtàhílìmì. Ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré, ẹ má sọ pé àwọn wòlíì yẹn tuntun dé. Ẹ gbàdúrà dáadáa, ẹ gbàdúrà fún ààbò ẹ̀yin tẹ́ ń bẹ ní ilẹ̀ Ìgbò. Ẹ gbàdúrà dáadáa o. Tí Nnamdi Kanu bá kú sí ẹ̀wọ̀n yẹn, ogun ńlá bẹ̀rẹ̀, ogun ńlá ṣẹlẹ̀. Mo rí pé ẹ̀mí á sọnù. Ẹ gbàdúrà dáadáa o. Ẹ gbàdúrà dáadáa o. Mo rí lójú ìran yẹn wípé wọ́n pariwo wípé arákùnrin yẹn kú, ogun ńlá dẹ̀ bẹ̀rẹ̀. Mo rí pé ogun ńlá bẹ̀rẹ̀. Mo rí pé àwọn tó kọ́lé wọn ò lè dúró máṣọ nínú ilé. Àwọn tó ní mọ́tò wọn ò lè mú kọ́kọ́rọ́ mọ́tò wọn. Ah, ogun lágbára o. Oh my God. Ìgbọràn sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ gbàdúrà dáadáa o. Ẹ gbàdúrà dáadáa gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Ìgbò. Ogun ni mo rí yìí o. Ogun ni mo rí yìí. Ogun ni mo rí yìí. Ogun ni mo rí yìí o. Mo sọ tèmi o. Mo sọ tèmi o. Ọlọ́run á dáàbò bò yín o. Ẹ pín fídíò yìí. Ẹ fọ́ká bí iná wẹ́dà. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ti ní property, tẹ́ ti ní dúkìá, tẹ́ lọ́mọ, tẹ́ láya níbẹ̀ tẹ́ wà nílẹ̀ Ìgbò. Ẹ kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ gbàdúrà kógun má bẹ̀lẹ̀. Ah. Lójú ìran yẹn ẹ̀rù Ọlọ́run bà mí. Ah, mo rí kú ọmọdé, mo rí kú àgbà. Ẹ gbàdúrà. Ah, mo fàdúrà ràn yín lọ́wọ́ lóru yìí o. Mo sọ ọ́ gẹ́gẹ́ bí Násìrì Olódùmarè lórúkọ Olúwa. Ẹ̀yin tẹ́ wá, Olúwa kó dáàbò bò yín o. Májẹ̀mú ogun Olúwa kó bàjẹ́ o. Ẹ fi etí yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi yé o. Èmi ò mọ̀ nǹkan tí wọ́n jọ ń bára wọn fà o. Ṣùgbọ́n mo rí pé arákùnrin yẹn wọ́n ní ó kú lójú àlá yẹn. Mo sì rí ogun ńlá bẹ́lẹ̀. Orúkọ mi náà ni Wòlíì Michael Ajayi Ẹ̀rígbèmí. Ẹ share fídíò yìí kí wọ́n gbàdúrà o. Kí wọ́n gbàdúrà o. Kí wọ́n gbàdúrà o. Mo sọ tèmi o. Àlàáfíà.
Ẹ̀yin èèyàn wa, pásítọ̀ ni ẹ gbọ́ tí ó sọ ọ̀rọ̀ yìí. Lóòótọ́, gẹ́gẹ́ bí bàbá wa kan ṣe sọ, ó ní gbogbo pásítọ̀ tó bá pọ̀ àwọn rína pé nǹkan àwọn baba ńlá baba wọn ni wọ́n, baba ńlá baba wa ni wọ́n ń lò láti fi rí i. Tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan àwọn baba ńlá baba wa ni wọ́n ń lò láti fi rí i, ṣáà wá sọ pé irọ́ ni wọ́n ń pa ni. Lóòótọ́ àwọn sàkámàjè wà, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n gbé lọ́wọ́ o, tí wọ́n dẹ̀ fi tàwọn baba ńlá baba wa ríṣẹ́ pé ìríran wà dáadáa. Àwọn baba wa máa wò lójú jígí. Àwọn baba wa míì tó bá ṣàtẹ́lẹwọ́ wọn báyìí wọ́n á rí bó ṣe ń lọ. Wọ́n ní bàbá wa kan ló kọ́kọ́ lo drone tá a ṣẹ̀ ń lò ń sìn, jagunjagun tó lé àwọn Fúlàní padà yìí, wọ́n lòun ló kọ́kọ́ ṣe kíni òun ló kọ́kọ́ lo drone, pé ẹyẹ ni drone ẹ̀, pé ibi tó bá kọ́ lọ ẹyẹ yẹn ló kọ́kọ́ máa rán lọ ìlú tó bá ti fẹ́ lọ jagun, ẹyẹ yẹn ló máa lọ tó máa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, táwa padà wá tẹ̀ wá sọ fún gbogbo nǹkan tó wà ńbẹ̀, bó ṣe rí, bó ṣe rí, ibi tó máa tẹ̀ sí. Ẹ̀ ṣe pé agbára ń bẹ nílẹ̀ kóòtù òjìrè. Bẹ̀tẹ̀ àwọn bàbá wa tá a ní láyé ìsìn báyìí, òṣèlú àwọn ọba wa, òṣèlú ti gba gbogbo ẹ̀, ó ti gbà lọ́wọ́ wọn.
Tó bá lélẹ̀ tó lágbára àwọn báyìí, àwọn tọ́ọ̀gì tó máa dúró tì wọ́n lẹ́yìn àbí àwọn olóṣèlú tó fẹ́ wọlé náà máa lo gbogbo agbára yẹn fún. Wọn ò lò fún wa láti pé kí Fúlàní má fi gbalẹ̀ lọ́wọ́ wa. Wọn ò lò fún wa fún kí ìyà má jẹ wá, àwọn family wọn, dúkìá wọn, kán kọ́lé, kán ṣe big men káàkiri. Ìyẹn ni wọ́n ń lo gbogbo agbára yìí fún. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí. Ṣẹ́yìn náà gbà pé tí Nnamdi Kanu bá kú síbẹ̀ yẹn, ṣé gbà pé ogun ò ní ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin gbà pé ogun ò ní bẹ́ẹ̀lẹ̀? Gbogbo ọmọ Ìgbò gbogbo tó ń ṣe ń ta ọmọ ń na tó ń ṣe ń ṣe ṣeré. Bọ̀bọ̀ kan wà tí Sowore sọ fún pé ó ní, "You are doing something bad." Bọ̀bọ̀ yẹn ó máa ń takù Nnamdi Kanu ṣá ni. Tó gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ló máa máa sọ. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn náà ti mark ara wọn. Gbogbo àwọn tó gbójú jáde tí wọ́n sọ̀rọ̀ Nnamdi Kanu láìtọ́, tó ń dìde, gbogbo wọn náà ti mark ojú wọn. Ẹ má gbà pé báyà ESN ti kú. ESN ò tí ì kú tán o, wọ́n sì ń bẹ, ṣùgbọ́n ọwọ́ tó wà yìí, ó dà pé wọ́n tuntun gba, wọ́n fẹ́ gba ọ̀nà míì tó yọ. Ó di pé ọ̀nà tó ń lò tẹ́lẹ̀, Tinubu ṣe kí ni, ó capture wọn. So nǹkan míì náà tún ṣe ń sìn. So ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ nílẹ̀ Ìgbò, à ń sọ pé ogun ń bọ̀, ogun ń bọ̀. Ó máa ń dàbí pé eré la fi ń ṣe dóònà. Ogun kan ti ń ja Yorùbá báyìí o, bẹ̀tà mọ̀ pé ogun tó ń ja Yorùbá yẹn, àwọn ọba wa lọ́wọ́ sí, àwọn ìjòyè wa lọ́wọ́ sí, àwọn olórí ọ̀dọ́ ìlú kọ̀ọ̀kan wọ́n lọ́wọ́ sí, torí most of olórí ọ̀dọ́ ilẹ̀ káàárọ̀ oòjíire ń sìn, olóṣèlú ló pọ̀ nù wọn. So bí ò bá ṣe PDP, á ṣe APC. So kò dẹ̀ lè dìde kú, wọn ò lè sọ pé Fúlàní ń pààyàn kó jẹ́ dìde láéláé. Òun gan ló tún máa tọ́ka ẹni nínú wọn tó bá sọ pé òun tún fẹ́ dìde, tó máa lọ pamọ́lé. So tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn ń sìn lọ́wọ́lọ́wọ́. So àwa tá a dẹ̀ tí ìgbàbọ̀dé là ń sọ wípé ká dìde, ká lè tètè gbára wa lẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ já dìde o, ẹ já dìde o, ẹ já dìde, ẹ já múra dáadáa o. Ẹ̀yin olóṣèlú wa, ẹ tètè bá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tán bá ti gbé ń gbọ́ o, because tó bá máa ṣẹlẹ̀, tógun bá máa ṣẹlẹ̀, táwọn ọmọ Ìgbò bá bẹ̀rẹ̀ ogun, Fúlàní náà á gbà o. Wọ́n á lo opportunity yẹn, wọ́n á fọ́n síta o. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin Yorùbá, ẹ lójo, ẹ lójo, ojo yín pọ̀. Ẹ ní tó lè mú kí Ààrẹ Ọ̀nà Kakanfò máa sọ pé òun kọ lẹ́tọ̀, òun nídìí àṣẹṣẹ pé ojo nìyẹn látòrí jagunjagun olórí ogun. Ẹ ṣe mọ̀ pé ojo yín pọ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ máa mọyì ẹ̀mí tó máa padà nù. Yorùbá dẹ̀rẹ̀, Yorùbá ò fẹ́ pààyàn, Yorùbá ò fẹ́ lẹ́jẹ̀ lọ́rùn, ṣùgbọ́n wọ́n lè lẹ́jẹ̀ ti yín lọ́rùn láwọn tó fẹ́ gbalẹ̀ yín. So à ń sọ fún yín sìn, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ṣe mọ̀ pé ẹ lójo púpọ̀? Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ má gbà pé bóyá ẹ máa fly copter, ẹ máa fly ẹ, wọ́n máa fìbọn fọ́ ojú everybody ni o tí ọ̀rọ̀ yìí bá délẹ̀ o. So it's better ń sí kẹ́ ẹ kóra yín jọ. Eléyìí tẹ́ lọ fi ń jà sípò pé local government chairman jù yín lọ, nǹkan kan ẹ̀ ń fẹ́ kíní kan yẹn tí ìṣọ̀rọ̀ ibi bọ́ ṣe gbalẹ̀ wa lẹ́ ń bá kiri. Ẹ jẹ́ lọ gbé yẹn tì sẹ́gbẹ́ kan sìn, because adé tẹ́ fẹ́ gba kí tẹ́ fẹ́ gbàgbára òun fún Fúlàní ready láti dé. So ẹ dìde ń sìn, kẹ́ ẹ tètè ṣe ohun tó tọ́ tó yẹ. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè wa, ẹ wọ́n ń bú yín lẹ ṣe jókòó. Ẹ jókòó síbẹ̀, Fúlàní á kà yín mọ́, á kà yín mọ́. Ẹ dìde ń sìn, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ tètè lọ bọ́mọ olódò dẹ sọ̀rọ̀ pé in tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣàdéhùn wa rèé, kó dìde. Nnamdi Kanu tó dẹ̀ mú, kán fi Nnamdi Kanu sílẹ̀, kán fọmọ ọlọ́mọ lẹ̀, torí àwa believe àwọn olóṣèlú kan, ó tiẹ̀ sọ́kàn mi, olóṣèlú kan tiẹ̀ sọ́kàn mi létí tó ní ẹ pé Tinubu ló ń dì pẹ̀lú ẹ̀ bó ṣe wà yẹn. Tinubu gangan gangan ló ń dì pẹ̀lú ẹ̀, kì í ṣe pé bóyá àwọn politician ìlú ẹ̀ nìkan ni ò fẹ́ kó filẹ̀. Tinubu go ò fẹ́ filẹ̀ torí pé ó ń fìyà jẹ, ó ń gbẹ̀san lára ẹ̀, nítorí pé lórí ayélujára, Nnamdi Kanu ó sọ ń bẹ̀ pé property Tinubu kó lọ destroy ẹ̀, kó lọ jó kinní kan, kó jó Èkó. So wọ́n believe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS yẹn pátápátá pé Nnamdi Kanu ni, pé òun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, bó ṣe jó àwọn property tó jó gbogbo ẹ̀, tí Tinubu tó sá eré burúkú jáde kúrò Nàìjíríà yẹn, òun ló ń gbẹ̀san ẹ̀ lára Nnamdi Kanu. Òun ní òun ló fi press bọ̀bọ̀ ẹ̀ mọ́bẹ̀ yẹn. Bódẹ̀ ṣe wà, Nnamdi Kanu ti sick. Ẹ̀yin kò sígbà tí Nàìjíríà ò ní padà pín. Ẹ máa wòró kọ́ ẹ pé ẹ̀mí yín ló máa bọ́ sí jù.
Ẹ̀yin tẹ́ ẹ sì jòkó, tẹ́ ẹ ń ṣe tẹ́tẹ́rẹ́, tẹ́ ẹ sì ń dúró dò, tẹ́ ẹ fẹ́ dúró dìgbà tẹ́ tún máa jáde tiẹ̀ máa polongo PDP ní o, ADC, ADC tuntun dé ń sìn, pátì Arẹ́gbẹ́ṣọlá. So ibẹ̀ lẹ́yìn èèyàn tó ń rọ́ọ̀lù bá ẹ wo nǹkan tó ń lọ. Ẹ gbogbo ṣé rí gbogbo yín yẹn, ẹ máa wò ó. Tó bá tásìkò tí Yorùbá bá dé, inú poster láti máa bẹ̀rẹ̀ sí ní rí yín. Tí wọ́n ti ìmíì, wọ́n á forí, wọ́n á fi ìbọn já orí ẹ̀ dànù, ìmíì wọ́n á já díẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ìmíì wọ́n á já gbogbo body ẹ̀ dànù. Tó bá wá yá, ẹ̀yin la máa a máa ṣe ibìkan bíi museum, bí tá a máa post yín sí. A máa wá gbé gbogbo banner bó ṣe pa yín, bó ṣe ṣe everything, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣòṣèlú yín, a máa máa tag yín, a máa máa ṣe ẹni PDP ló wà tẹ́lẹ̀, ṣùgbọ́n now wọ́n ti fìbọn já orí ẹ̀. Bá a ṣe máa post yín sí gbogbo ibẹ̀ yẹn nìyẹn. Tó bá tásìkò, because à ń sọ ẹ̀ gbọ́, à ń sọ ẹ̀ ń wò pé kí ló ń ṣẹlẹ̀, à ń sọ ẹ̀ ń wò pé kí ni nǹkan tá fẹ́ ta, kí ni nǹkan táwọn guys yìí kí náà ń ṣe. Òṣèlú lẹ dúró dè, ADC, PDP, APC, tẹ́ ẹ dúró dè nìyẹn tẹ́ ẹ fi sọ̀rọ̀. Kò sígbà tí wọn ò ní padà fìbọn já orí yín dànù lélẹ̀ tó ń bọ̀ yìí. Tí Nnamdi Kanu bá ṣe mistake kú síbẹ̀ yẹn, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe ọmọ Ìgbò already everywhere náà wà, wọ́n ti wọlé, gbogbo wọn ló dẹ̀ níbọn, kò sí eléyìí tí ò níbọn, kò sí, gbogbo wọn ló ti ní nǹkan lọ́wọ́. Ẹgbọ́n ní ọjọ́ sí tí ọba wọn kan, ọba wọn dẹ̀ lọ́ba Ndigbo ní Èkó, wọn ní káàkiri ẹ̀kọ́ bá pẹ́ ẹ pàṣẹ fáwọn ESN kan wọlé sẹ́kọ̀ọ́, ẹbẹ́ gbọ́ gbogbo ẹ̀ ń gbà yẹn. So ẹ̀yin èèyàn yìí, ẹ jẹ́ dìde lásìkò kẹ́ ẹ tètè pèrò pọ̀, ẹ̀yin ọba lọ́balọ́ba, kẹ́ ẹ lọ bá Tinubu kó fi Nnamdi Kanu sílẹ̀ o. Tí Tinubu, tí Nnamdi Kanu bá pé kán jó Lagos, kán jó Èkó, kán ṣe, ó ń believe pé Nàìjíríà ní gbogbo ẹ̀. Ó dẹ̀ ń believe pé tí Lagos yẹn bá tó bá lọlẹ̀, tó lọlẹ̀ o, wọ́n á pín Nàìjíríà. Gẹ́gẹ́ báwa kan náà ṣe pé tá a bá lè ṣe rally, tá a bá lè shut down Lagos State, tá a shut ẹ̀ down, ká tẹ̀ gbà pé ọmọ onílùú ò ní fẹ́ kí ìlú òun ó bàjẹ́, ọmọ onílùú ò ní fẹ́ kí ìlú òun ó tú. Ṣùgbọ́n ṣé bá a ṣe ń bá lọ ìbáyìí, tẹ́ pé gbogbo àwọn ọmọ nílùú gan ní Lagos State, àwọn ìjọba, àwọn politician yìí ti lé gbogbo wọn, ti wó gbogbo ilé wọn látàrí pé wọ́n fẹ́ sọ bẹ̀dẹ̀ state. Ṣá lè máa pe Lagos State ní ilẹ̀ wa gan báyìí, àbí ká sọ pé politician zone, ká sọ pé politician state? Gbogbo àwọn onílé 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 míì tó yẹ pé bàbá wọn jogún ilẹ̀, wọ́n ti gba gbogbo ilẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣá lè máa pe Lagos yẹn gan nílùú tiwa ní ilẹ̀ Yorùbá? But táwọn táwọn bá pé ilẹ̀ Yorùbá ni fún àwọn politician ni. Àwọn ọmọ Ìgbò ló ní ilé ńlá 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 ń bẹ̀ tó ń fi ilé rent, tó ń ṣe everything. So tí Nnamdi Kanu bá pẹ́ ẹ burn down Lagos, burn down kinní kan, burn down kinní kan, Nàìjíríà náà ń pe gbogbo ẹ̀. So Nàìjíríà, ó sọ di Nàìjíríà pé it's part of Nigeria. At least eléyìí bá lọlẹ̀, ẹ̀hẹ́n, wọ́n á Nàìjíríà pín. So bẹ̀tà wa tá a fẹ́ kó pín, tá a mọ̀ pé ọmọ nílùú máa ń tẹ̀ jẹ́jẹ́ ni, àjòjì ló máa ń tẹ̀ ṣùàṣùà. So a mọ̀ pé ìyà yẹn ni wọ́n gbé lórí Nnamdi Kanu sìn, but Nnamdi Kanu ò gbọ́dọ̀ kú síbẹ̀ yẹn o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá yẹ pé lóòótọ́ lódodo dóònà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe náà fún ara yín ni, kì í ṣe fáwa. So ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ̀yin àgbààgbà wa, ẹ lọ bá Tinubu sọ̀rọ̀ o. Torí tó gun yìí bá dé, tí Nnamdi Kanu bá kú síbẹ̀ yẹn, tó gun yẹn gbẹ̀yìn, tó gbẹ̀yìn wọlé, tó wọlé, tí àwọn ọmọ Ìgbò ń pa, tó ń pa Yorùbá, tí Fúlàní náà ràn wọ́n lọ́wọ́, mélòó ló fẹ́ kù ní Yorùbá? Gbogbo nǹkan tẹ́ ẹ gbójúlé, tẹ́ ẹ pé ẹ kọ́lé, ẹ kọ́ gbogbo ẹ̀, wọ́n á sọná sí gbogbo ẹ̀, wọ́n á jó dànù. Kò sí bọ́ ẹ ṣe lè sọ pé ẹ lélẹ́tò ààbò tó, wọ́n máa padà ju everything dànù ni. Ó máa jẹgba. So wọ́n máa padà jó dànù ni. Òun ni wòlíì yẹn sọ yẹn pé òun ríran o, òun rí o pé Nnamdi Kanu kú, pé ogun yẹn dẹ̀ ṣẹlẹ̀ gidi gan. Gbogbo Yorùbá tó bá bẹ nílẹ̀ Ìgbò náà máa padà nù o, wọ́n máa pa wọ́n dànù ní. Eléyìí ò ń sọ̀rọ̀ pé a lè máa fọ ọ̀rọ̀ sábí ahọ́n sọ. Wọ́n máa pa dànù ni, wọ́n máa pa wọ́n dànù ni o. Tí Nnamdi Kanu bá lè kú síbẹ̀ yẹn, Sowore dìde ń sìn, àwọn ọmọ Yorùbá kan dìde abẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́ dòun náà. Èyí tẹ́ fi ṣe yẹ̀yẹ́, ṣíọ̀ lára gbogbo yín o, ṣíọ̀ lára gbogbo yín. Mi ìfẹ́ mọrú ẹ̀yin tẹ́ fi Sowore tẹ́ ní mọ́ ìtẹ́ fi ṣe yẹ̀yẹ́ o, ṣíọ̀ lára gbogbo yín, because nǹkan tí Sowore ń ṣe, tó bá jẹ́ pé ó possible, tó bá yọ Nnamdi Kanu, ẹ̀yin náà máa bọ́ kúrò ní oko ẹrú. Dòun náà ẹ fẹ́ ká bọ́, torí pé ẹ ti ní dúkìá káàkiri, ẹ dẹ̀ fẹ́ máa fìyà yẹn jẹ everybody lọ. Tí Sowore bá kú sí ẹ, tí Nnamdi Kanu bá kú síbẹ̀ yẹn, wàhálà ńlá ni fún yín.
Ọmọ ẹ̀fẹ̀ kọ̀tẹ́lẹ̀ ẹ, ọmọ ẹ̀, kí lorúkọ ọmọ Nnamdi Kanu yìí? Ó jáde, ó sọ̀rọ̀ pé gbogbo bó ṣe 1 million, bí about 3 million èèyàn wọn tí wọ́n pa, ṣe mọ̀ pé Awólọ́wọ̀ ló ń gbélé lórí, pé Awólọ́wọ̀ ló pa wọ́n. Ṣe mọ̀ pé wọ́n ṣe ń sọ ìtàn yẹn dọ́là, pé Awólọ́wọ̀ ló jẹ́ kó pa gbogbo àwọn tó pa nílẹ̀ Ìgbò yẹn, pé Awólọ́wọ̀ ló jẹ́ kó pa wọ́n, pé torí òun ló sọ pé wọn pé ẹ̀ ń bá àwọn èèyàn jagun, ẹ̀ dẹ̀ ṣe ń fún wọn lóúnjẹ. Ó tán o, wọ́n sì gbé lórí Awólọ́wọ̀ dì sí i. Program yẹn wà lórí kíní mi tí mo play ẹ̀, tí mo fi sọ̀rọ̀ sí pé a ṣùgbọ́n náà ń sìn báyìí, Sowore break record yẹn. Sowore jáde ń sìn, ó lead the protest pé kó fi Nnamdi Kanu sílẹ̀, tó jẹ́ pé àwọn fúnra wọn ò lè ṣe é. Sowore jáde, ó ṣe é láti fi hàn pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n sọ sápò ara wọn ni, kò rí bó ṣe lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé Tinubu ló fi ìyà ń jẹ bọ̀bọ́ yẹn níbi tó wà yẹn, torí pé ó ní burn down Lagos yẹn lásán, òun ni Tinubu fi òun ló fi ń discipline ẹ̀ ń sìn, tó fi ń dì pẹ̀lú ẹ̀ ń sìn, torí pé ó sá eré kàbàkàbà lọ France ńgbà yẹn, torí kó máa destroy gbogbo property ẹ̀. Gbogbo wa náà la gbọ́. So ìyà yẹn ló fi ń jẹ Nnamdi Kanu sìn, pé ó máa rot síbẹ̀ ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn olóṣèlú yìí, wọn kí ẹ̀ nípa wa. Tó bá ṣẹlẹ̀ sí, wọn á gbé copter, wọn á fò dànù tiwọn. Àwa la máa forí rọ. Tá a bá dẹ̀ forí rọ tán, tó bá ti rí pé gbogbo ẹ̀ tó lọ, ó tún dé digiri, wọ́n tún máa padà dé again, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wá lórí ba. Àwa náà máa fi rọ́. So bó ṣe ń pariwo fẹ̀yìn èèyàn wa, kẹjá tètè dìde ń sìn kó tó forí wa rọ nǹkan tí ò yẹ kó forí rọ, kó fi rọ. Ẹjá dìde ń sìn, kájọ pariwo pé kó fi Nnamdi Kanu sílẹ̀, kó fi Nnamdi Kanu, kó fẹni ẹlẹ́ni sílẹ̀. Ẹlẹ́ẹ̀fọ́ ẹ ẹ ẹ wá à ń wá Biafra, ẹ fún wọn ní Biafra kọ́ máa bá àwa náà wó Oòduà, ẹ fún wa kí everybody máa bá tiẹ̀ lọ. Fúlàní ti gba gbogbo ibi báyìí látàrí pé wọ́n Nàìjíríà, wọ́n ti fi ń ba everything jẹ́ sìn, wọ́n ti fi ń gbalẹ̀ gbalẹ̀ lọ́wọ́ wa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o. Màá tún play fídíò ẹ̀yìn pásítọ̀ yìí, màá tún play so that ẹ̀yin náà lè mọ̀ wípé arákùnrin kan rí iná yẹn o, because bí mo ṣe ń wò ó lọ́dọ̀ tèmi náà, èmi náà ń rí ní ìrí bíi pé wọ́n fẹ́ kí máa yín ó kú síbẹ̀ yẹn ni, pé kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, torí pé àwọn top politician kan, wọ́n support Tinubu láti má fi ilẹ̀. So òun náà dẹ̀ dúró ní dúró pé òun ò ní fi ilẹ̀ bẹ́ẹ̀. Tí dìmánà ẹ bá kú síbẹ̀ yẹn, àwọn tí wọ́n expect ló máa bẹ̀rẹ̀ sí ní bá wọn jagun o. Àwọn tí wọ́n expect, Nàìjíríà, wọ́n á pa bẹ́tẹ̀bẹ́tẹ̀ èèyàn o. À ń sọ fún yín sí kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jẹ́ kó fi arákùnrin ilẹ̀. Yín politician wa, ẹ lẹ́yìn tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ẹ dìde, ẹ sọ fún Tinubu kó fa arákùnrin ilẹ̀. Free Nnamdi Kanu, free Nnamdi Kanu. Ẹ jẹ́ á máa pariwo ẹ̀ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kó fi arákùnrin ilẹ̀ o, ẹ jẹ́ kó fi ilẹ̀ o, ẹ jẹ́ kó fi ilẹ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tí ipá àti agbára ń bẹ níkàáwọ́ rẹ̀, tí sì máa ń fi àṣírí hàn gbogbo ẹ̀dá. A ti wà ní òru báyìí lọ́dọ̀ tiwa. A wà ní aago 1 òru ó ní 33 minutes tí mò ń sọ̀rọ̀ yìí. A ti bọ́ sí òru Wednesday tá a pè ní on the 22 October 2025 ni mò ń sọ̀rọ̀ yìí. Mo ń sùn, amúmi rí ìran ńlá kan lójú àlá mi. Ẹ bá mi share fídíò yìí kó kan gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ilẹ̀ Yíbò, ní ìlú ilẹ̀ Yíbò, níbi tí wọ́n ti ń sọ èdè Yíbò, tó jẹ́ pé àwọn ni wọ́n níbẹ̀ tí wọ́n tẹ̀bẹ̀ dò. Ẹ gbàdúrà dáadáa, ẹ pín fídíò yìí débẹ̀ kẹ́ fi save life. Ìwọ tó dẹ̀ ń share rẹ̀, lórúkọ Olúwa, o ò ní rí dààmú, ò ní rí wàhálà, o ò ní sọmọ nù. Ogun kéré ó tóbi kò ní yáwájú ẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí o. Mo rí wípé ogun ṣẹlẹ̀ ní ilẹ̀ Yíbò, àgbàrá ẹ̀jẹ̀ pọ̀, ọlọ́mọ ò lè mọ́mọ, ọlọ́kọ ò lè mọ́kọ, aláya ò lè mú aya rẹ̀ dání. Ó di wípé oníkálukú dorí ara rẹ̀. Mo rí pé wọ́n sunlé tó pọ̀, àgbàrá ẹ̀jẹ̀ pọ̀ lójú títì. Mo béèrè pé kí ni ìtumọ̀ yìí? Olúwa ń sọ fún mi lójú àlá kí n farabalẹ̀, kí n wò ó dáadáa. Mo rí i wípé àwọn tó jẹ́ elédè Yorùbá àti àwọn tí kì í tún ṣe elédè Yorùbá, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń sá kíjokíjo, wọ́n ń sáré ká.
Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà. Oníkálukú ń sáré láti du ẹ̀mí ara rẹ̀. Ẹ gbàdúrà, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Ìgbò. Mo rí wípé lójú ìran yẹn, wọ́n ń pariwo wípé Nnamdi Kanu kú. Mo rí pé ogun bẹ́ẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀. Ẹ gbàdúrà dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Ìgbò. Yàrá náà ká dí aradu ní kàtàhílìmì sẹ̀lí aláwù rọ́bìjàlí aláwù kọ́bàtà ní yàtàhílìmì. Ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré, ẹ má sọ pé àwọn wòlíì yẹn tuntun dé. Ẹ gbàdúrà dáadáa, ẹ gbàdúrà fún ààbò ẹ̀yin tẹ́ ń bẹ ní ilẹ̀ Ìgbò. Ẹ gbàdúrà dáadáa o. Tí Nnamdi Kanu bá kú sí ẹ̀wọ̀n yẹn, ogun ńlá bẹ̀rẹ̀, ogun ńlá ṣẹlẹ̀. Mo rí pé ẹ̀mí á sọnù. Ẹ gbàdúrà dáadáa o, ẹ gbàdúrà dáadáa o. Mo rí lójú ìran yẹn wípé wọ́n pariwo wípé arákùnrin yẹn kú, ogun ńlá dẹ̀ bẹ̀rẹ̀. Mo rí pé ogun ńlá bẹ̀rẹ̀. Mo rí pé àwọn èèyàn, àwọn tó kọ́lé, wọn ò lè dúró máṣọ nínú ilé. Àwọn tó ní mọ́tò, wọn ò lè mú kọ́kọ́rọ́ mọ́tò wọn. Ah, ogun lágbára o. Oh my God! Ìgbọràn sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ gbàdúrà dáadáa o, ẹ gbàdúrà dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Ìgbò. Ogun ni mo rí yìí o, ogun ni mo rí yìí, ogun ni mo rí yìí, ogun ni mo rí yìí o. Mo sọ tèmi o, mo sọ tèmi o. Ọlọ́run á dáàbò bò yín o. Ẹ pín fídíò yìí, ẹ fọ́ká bí iná wẹ́dà. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ti ní property, tẹ́ ti ní dúkìá, tẹ́ lọ́mọ, tẹ́ láya níbẹ̀ tẹ́ wà nílẹ̀ Yíbò, ẹ kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ gbàdúrà kógun má bẹ̀lẹ̀. Ah, lójú ìran yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Ah, mo rí kú ọmọdé, mo rí kú àgbà. Ẹ gbàdúrà. Ah, mo fàdúrà ràn yín lọ́wọ́ lóru yìí o. Mo sọ ọ́ gẹ́gẹ́ bí Násìrì Olódùmarè lórúkọ Olúwa. Ẹ̀yin tẹ́ wá, Olúwa kó dáàbò bò yín o. Májẹ̀mú ogun, Olúwa kó bà á jẹ́ o. Ẹ fi etí yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi yé o. Èmi ò mọ̀ nǹkan tí wọ́n jọ ń bára wọn fà o, ṣùgbọ́n mo rí pé arákùnrin yẹn, wọ́n ní ó kú lójú àlá yẹn. Mo sì rí ogun ńlá bẹ́ẹ̀lẹ̀. Orúkọ mi náà ni Wòlíì Michael Ajayi Ẹ̀rígbèmí. Ẹ share fídíò yìí kí wọ́n gbàdúrà o.
Ẹ̀rí bàbá Ẹ̀rígbèmí, ẹ ti sọ tiyín, ó kù sí àwọn àgbààgbà wa lọ́wọ́ tí wọ́n súnmọ́ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ẹ̀yin olólùfẹ́ mi. Mo rí fídíò yìí gẹ́gẹ́ bọ́n ṣe sọ, bọ́n ṣe send ẹ̀ sí mi pé a ò gbọ́dọ̀ fojú parẹ́, ká gbé jáde kí gbogbo ẹ̀yin èèyàn wa náà kí ẹ fetí gbọ́, kí àwọn bàbá wa yìí kí àwọn náà lè gbọ́ láti gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe máa fi Nnamdi Kanu sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni a dẹ̀ gbọ́ pé wọ́n tún re-arrest Sowore lẹ́yìn ìgbà tí wọ́n fi í lẹ̀ lẹ́yìn protest tó ṣe tí wọ́n mú, wọ́n fi í lẹ̀, wọ́n tún re-arrest ẹ̀. Ẹ jọ̀wọ́, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kí ẹ fi Ọmọyẹlé Sowore, mo fẹ́ kẹ́ ẹ fi sílẹ̀ o, nítorí pé ẹ̀yin náà mọ̀ pé arákùnrin tí ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọjọ́ pẹ́ o, ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́. So ẹ bá wa fi í lẹ̀ nítorí pé kò ṣe ohunkóhun. A gbọ́ wọ́n ní torí pé ó bú, wọ́n nítorí pé ó bú yín, ó sọ̀rọ̀ sí yín lẹ tó fi arrest ẹ̀, pé kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ protest. Bẹ̀ tí mo mọ̀ pé ohun tẹ́ ṣe yẹn, ọ̀rọ̀ òṣèlú ni. Tó ẹ bá ó dàbí ọ̀rọ̀ ọlọ́pàá náà ni. Tí ọlọ́pàá bá mú, tó bá mú èèyàn, bí mọ́tò ẹ tiẹ̀ jẹ́ tuntun, tó bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn ní Nàìjíríà mi, kó ní mọ́tò ẹ kó ṣe máa rà á bọ̀ o, kó ṣe kó ní gbogbo ẹ̀ pé o, tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, kò sí ni o ò lè escape ẹ̀. Wọ́n á gbowó yẹn ṣá, wọ́n á rí nǹkan kan tọ́ka sí lára mọ́tò tó ṣẹ̀ rà tuntun, tó wọ́n á sọ pé kò yẹ kó rí bí eléyìí, bí eléyìí kọ́ ló ṣe rí. Even táyà ẹ̀ gan, wọ́n lè sọ pé kí ló dé tó gba receipt táyà lọ́tọ̀, pé wọ́n máa ń fún wọn ní receipt táyà lọ́tọ̀. Wọ́n á ṣáà make sure pé wọ́n gbowó.
Lọ́wọ́ ẹni yẹn kó tó di pé ó lọ. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ òṣèlú ṣe rí. Àwa náà mọ̀, gbogbo tactics tẹ́ ẹ̀ ń lò la mọ̀. So a ká ìgbà tẹ́ ẹ fẹ́ sọ ọmọ Yorùbá yìí the chief of army defence, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ dédé jáde náà, ẹ ní ká àwọn kan plan coup ní o, wọ́n fẹ́ gbé àjọba lọ́wọ́ yín, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ lẹ́ṣẹ̀. At the end of the day, a rí i pé ẹni tẹ́ fẹ́ promote náà lẹ ṣe torí ẹ̀ ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, kọ́ lè mọ̀ pé reason tẹ́ fi ṣe rèé, wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ ṣe. So gbogbo nǹkan wọ̀nyẹn làwa náà mọ̀. Ẹ̀ a dẹ̀ láwọn èèyàn nínú ìjọba yín náà tó jẹ́ pé àwọn náà ń sọ díẹ̀díẹ̀ láwọn ilé ìtọ́ lè sọ fún wa ká fi pariwo ẹ̀, láwọn tó nífẹ̀ẹ́ sí òmìnira. Ẹ̀ wọ́n ń jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ náà ẹ̀ kò sí. So eléyìí tẹ́ mú Ọmọyẹlé Sowore tí wọ́n nítorí pé ó ṣépè àbó bú yín, wọ́n ló ó pè yín lórúkọ kan. Àti ẹ̀gbọ́n tí bọ̀bọ̀ àbúrò Fáyọ̀ṣe, ọmọ Fáyọ̀ṣe yìí náà, tó náà sọ̀rọ̀ síta pé tó bá jẹ́ pé bàbá òun náà sọ̀rọ̀ bẹ́yẹn sí, òun máa jà, òun máa bínú, òun máa ṣe gbá, òun máa ṣàkóso. Wọ́n ní ó sọ̀rọ̀ sí yín ni. So bàbá, ó yé wa dáadáa pé gbogbo nǹkan wọ̀nyẹn kò torí pé ẹ̀yin náà nígbà ayé tiyín náà, ẹ̀yin náà jáde náà, ẹ sọ̀rọ̀ búburú sí Jonathan, oríṣiríṣi lẹ pé Jonathan gbà yẹn. So ṣé kí lọ Ọmọyẹlé Sowore ṣẹ̀ fẹ́ sọ tẹ̀fẹ́ torí ẹ̀ gbé? So àwa mọ̀, ó yé wa pé torí protest Free Nnamdi Kanu tó gbé jáde, tó pe àwọn èèyàn sódà, gbogbo àgbáyé ti gbọ́, gbogbo àgbáyé ti rí i. So òun ló bí yín nú tẹ́ fi ní kan lọ re-arrest ẹ̀. So bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi í lẹ̀, ẹ bá wa fi Ọmọyẹlé Sowore lẹ̀, kò ṣẹ̀yìn. Ẹni tó dẹ̀ ń jà pé kẹ́ free ẹ̀, òun try láti make sure pé ogun ò ṣẹlẹ̀ ni, because tí Nnamdi Kanu bá kú síbẹ̀ yẹn, ẹ gbàgbé o, ara ò lè ro oko, ara ò lè rọ ẹdìyẹ o, ẹ gbàgbé ẹ o. Wàhálà gidi ńlá ló máa dálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, wàhálà ńlá gidi ló máa dálẹ̀ o, because ó máa fẹ́ rí bíi ti MKO Abiola ńgbà yẹn náà ni, tí Gani Adams tó form OPC, tó sọ pé òun wọ́n fẹ́ fi OPC jà fún Abiola. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Àwọn guys yẹn á dìde o, kò sí nǹkan tá ẹ lè ṣe. Ara ò ní roko, ara ò ní rọdìyẹ. So kò sígbà tẹ́ ẹ̀ ní padà pín ìlú yìí. So ìbá better, bàbá Bọ́lá Ahmed Tinubu, kẹ́ pín ìlú yìí kó tó di pé ogun ṣẹlẹ̀. Ẹ fi Nnamdi Kanu lẹ̀, kẹ́ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ pín orílẹ̀-èdè yìí. Ẹ̀yin Èkó lẹ fẹ́ dì, kò sí anybody tó máa gba nǹkan tó ẹ ti ṣe é lẹ̀. A ó tún máa yìn yín ni, a ó tún máa gbóríyìn fún yín ni pé lásìkò tí yín lára rokùn, lára ro ẹdìyẹ, tẹ́ pín ìlú yẹn, tẹ́ everybody bá tiẹ̀ lọ. Gbogbo ìlú tí ilẹ̀ tí Fúlàní ti gbà, ká gbà nǹkan wá padà, kó kakú bá kó di ara wọn mú. Ìyẹn ló ti máa pé yín o, bàbá. Bẹ́ẹ̀ pé ẹ fẹ́ fìyà jèèyàn kan torí pé ó sọ pé burn down Lagos, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ máa fìyà jẹ, ẹ fẹ́ kó kú sẹ́wọ̀n. Bàbá, wàhálà ńlá ni o. Tí ẹ bá gbà pé kò lè ta bá yín, ó máa padà ta bá yín o, because ẹ lè sá lọ sí France nsìn kẹ́ ẹ sọ pé ẹ ní wálé mọ́. So fúdìí èyí, ẹ dìde o, ẹ dìde o, ẹ fi Nnamdi Kanu sílẹ̀ o. Ẹ̀yin èèyàn wa tẹ̀dẹ̀ ń bẹ nílẹ̀ Ìgbò, ẹ dákun, ẹ má fi ojú méjèèjì sun o, ẹ má fojú méjèèjì kẹ́dẹ̀ máa gbàdúrà bí bàbá yìí ṣe sọ kí Nnamdi Kanu má kú sẹ́wọ̀n o, torí wàhálà ńlá ló máa jẹ́ o. Ẹ̀yin olóṣèlú wa, ẹ dìde o, ẹ bá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ẹ̀yin ọba wa, ẹ dìde o, ẹ bá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, kó fi Nnamdi Kanu sílẹ̀. Àwọn ìlú tí àwọn Fúlàní dẹ̀ ti ń gbà lọ́wọ́ wa, Chief of Army Defence ń sìn tó jẹ́ ti Nàìjíríà, ọmọ Yorùbá ni wọ́n pè é. Ẹ̀yin àgbààgbà, ẹ fẹnu ko, ẹ ní kí wọ́n pàṣẹ káwọn Fúlàní kí wọ́n filẹ̀ wá sílẹ̀ o. Ire o, ẹ̀yin olólùfẹ́ mi, a ò ní rí ètò yìí jù báyìí lọ lágbára Elédùmarè. Ẹ tún pàdé wa lálẹ́ yìí àbí ní ọ̀la lágbára Elédùà. Ilẹ̀ kóòtù òjire kò ní bàjẹ́ lágbára Elédùà. Ẹ̀yin olólùfẹ́ mi tí a jọ bá ètò yìí láti ìbẹ̀rẹ̀, tá a dẹ̀ jọ tó jọ fi ètò náà pamọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Waris Jinadu, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Àrólé, Àrólé Oòduà, mo kí yín náà, ẹ ṣé o bàbá mi. Eré la máa bá wa ṣe, ilẹ̀ Àkúrẹ́ ò ní bàjẹ́. Ayédatiwa, ṣe normal nílùú Àkúrẹ́ o, ṣe normal nílùú Àkúrẹ́, ṣe normal, kò dẹ̀ jà fún ilẹ̀ wa nílùú Àkúrẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, bàbá yẹn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní bóyá ikú ló máa padà já sí fún gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ kóòtù òjìrè tẹ́ ẹ̀ fẹ́ kí ilẹ̀ náà ò ní ìsinmi o. So Ayédatiwa, kò ṣe normal, torí pé àwa ọmọ nílùú tá a jẹ́ ọmọ Ondo State, à ń wò ẹ́ o, àdẹ̀ ń wo gbogbo nǹkan tó ń ṣe. A mọ̀ pé ó ti gbàbọ̀dè fún wa, ṣùgbọ́n tún gbogbo ẹ̀ ṣe dáadáa kó tó pẹ́ jù fún ẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun. A máa mú ètò yìí wá sí ìpamọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin èèyàn wa, ẹ dìde o, ẹ dìde o. Gbogbo ibi tí wọ́n ti lé àwọn èèyàn wa ní ilẹ̀ Kwara, àwọn Fúlàní wọ́n ti kó wọn dé láti take over ìlú náà. Gbogbo ìlú òrékè, gbogbo ìlú tẹ́ ẹ lè mọ̀ tí wọ́n ti lé wọn, Fúlàní wọ́n ti kó wọn wọlé láti wá take over ìlú yẹn, láti máa gbé ń bẹ̀, nítorí pé àwọn tó níbẹ̀, àwọn Fúlàní ti lé wọn lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀, bye bye bye.
Sannan ce kawai karɓar shi aikin cin gyaɗa yaƙi. Ina gudu. Zo ka ɗauke mu da tsoho mu ne na Tungan Maje.
We are the community leaders.
Ne.
Mo sọ fún yín o, àwọn ọba Kwara lọ bá president pé aláwo Ààrẹ Ọ̀nà Kakanfò kó wá ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àgbọ̀pá àgbọ̀kó. Ìkọ́lọ̀ ọ̀rọ̀ wa kan ló sọ fún mi. Lọ́ọ̀dì president ó sọ fún gómìnà lè á pẹ̀lú wọn. Àá ilẹ̀ lórí ogun fún bẹ́ẹ̀ fẹ́ gbéṣẹ́ ogun fún ẹ wá fẹ́ kàn sógun kẹlọ́fọlọ́tẹ̀ ìlú ó ṣèwọ̀. Ààrẹ bẹ́kàn wọ́n wá ló take law into his hand àti gbọ́ràn àti ṣe inú oore tẹ́pẹ́ ibi ilẹ̀ fi fún wa dáadáa ìwé tó fi sí kiri. Ṣùgbọ́n àwọn tó lọ bá àwọn lè àwọn ò ní di clearance náà ti béèrè clearance rẹ̀. Àwọn tó dáwọn ní di clearance àwọn lọ sí wọ́n ti béèrè clearance rẹ̀. Dírẹ́bà tó lóun fẹ́ di professor kò ṣe ni ó ṣe. Ẹ gbọ́dọ̀ tí mo sọ, dírẹ́bà tó lóun fẹ́ di professor kò ṣe ni ó ṣe. Tẹ́lẹ̀ tó ti lò 33 years, 33 years in struggle kan tó lè implicate mi, ó mọ nǹkan tí mo lè ṣe tí màá dúró tì í. Òun lè fi pé mo máa ń sọ̀rọ̀ tí mi ò kó jẹ bí àwọn kan. Mi ò kó ọ̀rọ̀ mi jẹ ní ọ̀rẹ́ kí n sọ̀rọ̀ mi kó jẹ. Because I have my limits, I know my limits. Mo dẹ̀ mọ̀ kan tó guide me by law. Mi ò wá ní kúyọ̀ àbí kí n sọ̀rọ̀ kí wá ní gbogbo jẹ mo ká báwo ni jagunjagun ní wá fẹ́ ní kúlẹ̀. Kàkà kí lẹ̀ kú ilẹ̀ àṣà.
Àsórí kọ́ọ̀ tí mo sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wà, àsáwọn sọ́jà ni wọ́n ń pè, àsáwọn sọ́jà ni wọ́n ń pè. Ẹ̀yin ènìyàn wa, ṣe rí ngbà míì òtítọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ. Nígbà tí mo sọ wípé tó bá jẹ́ pé kí wọ́n lift ban kó lórí Chief Sunday Igboho ló máa kúrò ẹ̀mí wọn, kọ́lọ́ méje kí wọ́n lift ẹ̀ tó àṣìlẹ́mí wọn lò. Mo rí wọn lọ́dún ìkí tún rí wọn lọ́dún tí ń bọ̀. Nígbà tí mo sọ pé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, tí mo sọ pé ṣé wọ́n wà lórí kọ́ láti ẹjọ́ tí wọ́n busy ni ò jẹ́ kí wọ́n rí i pé nípínlẹ̀ Kwara ẹ wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń pa àwọn ará wa. Mo sọ pé sí bàbá ọmọ ní gẹ́gẹ́ bí òye tá a fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, ẹ wá wò sí, ẹ wò, ẹ wò, àwọn sọ́jà wọ́n ti wà níbẹ̀ báyìí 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 báyìí, wọ́n ti wọ inú igbó yẹn lọ, wọ́n ti ń attack àwọn tó ń jí wa lọ́mọ gbé, àwọn tí wọ́n ń pa àwọn èèyàn wa. Àsórí kọ́ tí mo sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wà, àsáwọn sọ́jà ni wọ́n ń pè. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn, lọ́pẹ́lọpẹ́ wọn ni o. Bàbá sí lábẹ́lẹ̀ ni àwọn lọ́wọ́ dà àwọn sọ́jà yẹn ipò yá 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 yá. Gbogbo ilé kìí ṣiṣẹ́ Ìgbòho lóòótọ́, iṣẹ́ mi ni, iṣẹ́ mi ni. Ẹ wò, ẹ wò, àdúrà fún wọn, àdúrà fún wọn, àdúrà fún wọn. Ẹ lọ rẹ bọ̀ rẹ, ẹsùn ẹkúṣẹ́, ẹkúṣẹ́, ẹkú ogun onílé wọlé Yorùbá. Kí la dé Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ Yorùbá fún ogun Chief Sunday Igboho? Ọlọ́run lọ rẹ̀ mí bàbá, ẹ sábà jẹ̀fọ́ tí yín.
Ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ wọn nígbà rẹ̀ kì í ṣe wáàsí fún Gani Adams tani jábáàrí ṣé gómìnà ní àbí pírẹsidẹ́ǹtì sáàfà ní àbóníṣègùn kí ni kókó rẹ̀? Èmi ọmọ ń kó, èmi ọmọ mọ́ o, wọ́n mọ̀ bínú tó bá gbọ́, èmi ọmọ kókó wọn ni o, ẹni mọ́ ọmọ kókó ẹ̀ ẹ̀ túlẹ̀. Àbọ̀ Tinubu ń fẹ́ bí léèrè máa kọtí yẹtu Sunday Igboho ẹrẹ̀mú kìnìún ẹ̀sẹ̀ Sunday limada wàdùn àti limatuluba bí ismi ẹ̀ẹ́sẹ̀ tẹ́ gbé wọ́n tẹ́ sórúkọ wọn tẹ́ sìkọ̀ tẹ́ tukú o. Bàbá Tinubu, agbára Buhari lásìkò tiẹ̀ òun múlẹ̀ ju tiyín lọ. Buhari dè wá lọ́mọ àbá Tinubu ó ṣe agbára tí òun ò rí tú rárá. Tẹ́ ẹ ti mọ̀ pé election tí ń bọ̀ yìí, àlẹ́ lómi ìta àdìbò fún jọ yìí náà lọ. Bàbá Tinubu, ẹ̀ sì rọ́mọ Yorùbá yín ẹ̀rí túlẹ̀. Àwa wí gbàdọ̀ wọ́n jáde wá àti fún Gani Adams Adamu kọ́ ẹ fà. Ìjọba wàlákàrẹ́ ti wà lórí ipò ni ìgbà kó wọ́n mú olè rí kódà wọn ò rí ọ̀fọ̀ lẹ́nu wọn rí. Irú báwọn bá rí ìdí wọlé wá kó àrí kí wọ́n kọ́ bá sọ fún wa pé ẹdún ń bẹ̀. Iná mọ yín lónìí ẹ̀ ní lọ bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ kù sí ó kọ tí tí jẹ́rí ẹ̀ ní lọ ti síléyà. Èmi Gani Adams mo sọ bẹ́ẹ̀. Ọyẹ àyẹ́gbà ń torí ro àyẹ́gbà ń takàlà ọ̀ka birikiti àfinú gbósèré gbogbo tí ń bá wí kàṣà ìṣẹ́ bẹ́ẹ̀ ọyẹ máa ṣubú lulẹ̀. Irọ́ ni ẹ̀ ní rí wọn kódà wọn gbọ́rọ̀ yìí wọn bí rédíò rí. Kájà ìbákun wọ́n rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fún Ibà Gani Adams lámì àyẹ látara pé ó mú àwọn jàǹdùkú 26 balẹ̀ lánàá òde òní yìí. Ẹ lọ sínú ìwé Vanguard Tribune àbámbẹ́. Àwọn Tinubu Sunday Igboho ọ̀rọ̀ wọn gbàjọba mọ́ yín lọ́wọ́, kò gba pírẹ́sidẹ́ǹtì, kò gba gọ́fúnà, kò gba ọ̀nàrẹ́bù. Ẹ̀ẹ́dẹ́gùn ẹ̀túlẹ̀ bẹ́ẹ̀ bá túlẹ̀ ìbò yín ń fi. Àwọn àdàbí àwọn ọlọ́pàá kan tẹ́ kó sọ̀nà kìnìún yà yín, fóònù làwọn ń yàwó kí lọ́wọ́ àwọn èèyàn àti mọ́tò tuntun wọn dá dúró. Àwọn ará mọ́tò kan wọn ń kọ́ kìbọn lẹ́ẹ̀mẹ́wàá, ìbọn tó ti wà ń kọ́ kìbẹ̀ tẹ́lẹ̀. Mo ní ẹ̀gbárùn gbọ́dọ̀ kẹ́ lọ fèsì àwọn kidnapper tẹ́ bá yẹn ẹ̀kan fún yín ẹ̀ tó gábẹ̀ kú ni.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Oduduwa, go and build your home. For we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Middle Belt, go and build your home. For we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. I will say you can also build your home. Don't allow your enemies to divide you. For we are going home. Build your home, your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white man created for us. The country we don't know how she came about. We can also divide in peace. A call for referendum is not a call for war. But for in case you need war, we can also give it thanks to. We can also live as good neighbor. Share one thing in common. Let's help one another and make Africa to be great. The center cannot hold again. So let everybody go and build this home. Hold your leaders accountable. Build your home, make I build my home. We are going home to the land of rising sun, where peace and justice shall